Once again, Koiki Media, we bring the world closer to your doorstep. Once again, Koiki Media, we bring the world closer to your doorstep. A kàn ní kí a wá sí online ká tún bára wa sọ̀rọ̀ díẹ̀. Mo káàkiri gbogbo banks, mo rí i pé èrò bọ̀bíà síbẹ̀, èrò pé bẹ́ẹ̀ wọ́n pọ̀ gan. Even ó tún wá worse than ìgbà election lọ. Kí lẹ rò pé ó fà á tí ariwo fi pọ̀ kó tó di pé a dìbò? Because àwọn olóṣèlú náà wà lára àwọn tí wọ́n fẹ́ yẹ ká wọ́n bá ká sympathize with some people. Àti pé àyè tó ń tẹ̀lé ọ̀rọ̀ àwọn olóṣèlú yẹn. Kí ló fà á lẹ́yìn ìgbà tó tún ní kówó ti pé kán máa ná gbogbo àti gbogbo everything, kán máa ná gbogbo ẹ̀ mọ́ra wọn lọ? Kí ló tún fà á tí èrò fi ń kún bank? Kí ló tún fà á tí a fi ń gba ₦1,000 ní ₦200 ní Ìwó Road nìbàdàn, lọ́yọ̀ State? Kí ló tún fà á tí àti wá ná owó ló fi di problem? Ìgbà tówó wọ́n, mo sì ń gba ₦1,000 ní ₦100, ariwo pọ̀. Nísìnyí mo ń gba ₦1,000 ní ₦200. Kí ló dé tí ariwo wa máa pọ̀ ń ta mọ́? Ẹ wo báǹkì kan lélẹ̀, báǹkì kan náà nìyẹn lẹ́yìn mi. Èwo ni kò sérò ńbẹ̀? Gbogbo wọn náà struggle láti wọnú báǹkì. Kí ló fà á tí ariwo yẹn ò fi wá pọ̀ mọ́, tá a fi máa ṣe protest ẹ owó wọn, owó ṣe gbá, owó ṣàwo, owó ṣèkòkò bàbá sásùn? Irú yẹn ò ṣẹlẹ̀ mọ́. Àbí ṣé owó wà lágbègbè ọ̀dọ̀ tẹ̀yin ni? Tówó bá wà lágbègbè ọ̀dọ̀ yín, bí a kẹ́ comment ẹ̀ kí n wò ó bóyá owó wà lágbègbè ọ̀dọ̀ yín, ká lè mọ̀ bóyá ó wà ńbẹ̀, ká lè wá bá yín ńbẹ̀. Ẹ kàn comment location bí tẹ́ bá ti rò pé owó wà, ẹ jẹ́ ká mọ̀. The same bank, the same filling station náà, àwọn kan sọ pé yes, àwọn ò gba transfer, àwọn kan gba kíní, cash làwọn fẹ́ gbà. Ariwo yìí, mo rí pé kò sáriwo mọ́. Ìtumọ̀ ni pé ìyà ó ti mọ́ àwọn ọmọ Yorùbá, ó ti mọ́ wọn lára. Ìdí tá a fi parí tán fi pariwo ńgbà yẹn is because àwọn olóṣèlú ń pariwo. Owó olóṣèlú kò ráyè tẹ àwọn kan lọ́wọ́. Àwọn olóṣèlú wọ́n fi àwọn aráàlú wọ́n fi bojú, wọ́n fi bojú because àwọn ló affect, àwọn ò sì lè ṣíde, wọn lè ṣígun, wọn lè ṣíwájú. Ó ló jẹ́ kí wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe. Nísìnyí ìbò ti lọ, olóṣèlú mélòó ló fẹ́ sponsor rally, ló protest? Olóṣèlú ló fẹ́ ṣe kíní sí? Gbogbo wọn mọ̀ pé transfer làwọn ń lò, transfer náà ń ṣe fúnra wọn sí. Báǹkì náà lẹ̀ ń wò yẹn. Àbí ṣówó wà lọ́dọ̀ tí yín níṣẹ́? Ẹni tówó bá wà lọ́dọ̀ yín, ẹ jẹ́ ká mọ̀, then bóyá mọ̀ bá ṣe máa arrange ara wa tá a fi máa wá síbẹ̀. Báǹkì méjì ni, ìkan náà nìyẹn. Bóyá ká continue síwájú, bóyá ká sún ọ̀kadà mọ́ iwájú, bóyá a máa rí ibi tí wọ́n àti tò. Tá a bá ti ń súnmọ́ báǹkì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àwọn máa dúró. Ẹ má bínú, mo fẹ́ ṣe fóònù mi dáadáa ni. Ṣe fẹ́ ká máa wò ó? So báǹkì kan mo kúrò ńbẹ̀ yìí. Báǹkì kan ni. Yes, another bank náà tún lélẹ̀, Ecobank. Ṣe ti rí Ecobank? Bí àwọn èèyàn ṣe pọ̀ wájú ẹ̀ nìyẹn, Ecobank lẹ́ ń wò yẹn. Wọn tán tí ráyè wọlé nìyẹn, àwọn Ecobank nìyẹn. Á tún máa wo gbogbo báǹkì lọ, ẹ jẹ́ á tún máa lọ díẹ̀díẹ̀. Bóyá owó sì wà lọ́dọ̀ tí yín, tó bá wà lọ́dọ̀ tí yín, ẹ jọ̀ọ́ ẹ bá wa comment location bí a lè wá gbowó. Ẹ mọ̀ ṣàwọn àwọn ò dáa, àwọn ò dáa. Àwọn eléyìí náà, ṣe ti rí wọn? And ṣe ti rí eléyìí náà lẹ́gbẹ̀ẹ́ báyìí? Àwọn èèyàn ló jókòó yẹn. Another bank náà tún lélẹ̀, ṣe ti rí iwájú Zenith? Àwọn èèyàn náà ló tó iwájú ẹ̀ yẹn. First Bank náà lélẹ̀. First Bank kò tiẹ̀ release owó tiẹ̀ rárá rárá. First Bank kò tiẹ̀ fowó lẹ̀. Ẹ wo wájú Jaiz Bank náà, Jaiz Bank náà lẹ̀ ń wò yìí. Akúṣẹ́, Jaiz Bank náà lẹ̀ ń wò yìí. Ṣe ti rérò ń bẹ̀ náà? Ẹ já máa lọ.
Ẹ jọ̀ọ́, kí ló wá dé tí ariwo yẹn ò mọ pọ̀ mọ́ bíi tìgbà yẹn? It's because wọ́n ti dìbò tán fẹ́ dì í. Kì í ṣọ̀rọ̀ wọn kàn fẹ́ nìkan Emefiele, Emefiele kan, Emefiele nìkan, wọn fẹ́ yẹ kí àwọn Yorùbá dìbò, wọn fẹ́ yẹ kí kinní kan kinní kan. Strategy tó olóṣèlú máa ń lò òun lè rí yẹn. Olóṣèlú ló ní gbogbo strategy yẹn. Ẹ lè gbọ́n tó wọn ẹ̀yin, àfi tá a bá ready láti gbọ́n. Ẹ wo báńkì kan náà lélẹ́yìn náà, ṣe bóun náà lélẹ́yìn náà. Ẹ ló kàn àwọn kan náà lélẹ́yìn bí. Unity ò release owó lẹ́nu, òun náà release owó lẹ́nu. Ẹ jẹ́ àrọ̀rọ̀ a máa lọ. Tó dà pé báńkì kan náà péré ló kù láti máa kúrò ní gbogbo agbègbè yìí. Òkè ó kú báńkì méjì, Access Bank kan náà tún lélẹ́yìí, àṣírí kan ló kù nínú ọ̀fẹ́ ìkan náà tún nìyẹn. Àbí ṣówó wà lọ́dọ̀ tí yín ni? Àbí kí lẹ rò pé ó fà á táriwo fi sí mọ́? Torí mi ò máa gbọ́ ariwo kankan mọ́ o. Because àti dìbò. Another bank tún lélẹ̀, Polaris. Polaris, ẹ wọ́n ṣe ń tò wọlé. Ilé o Stanley ò tiẹ̀ release owó tiẹ̀, òun náà kò séyàn kankan ń bẹ̀. Jama o, Keystone náà mi rò pé ó náà release owó. Ok, àwọn èèyàn náà sì jókòó wálẹ̀, àwọn èèyàn náà ló sì jókòó yẹn. So kí wàá ní à ń sọ? So ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, we have to be wise. Yorùbá nation is the best solution. Yorùbá nation is the answer. So ẹ jẹ́ kí a wà wise. Ẹ má jẹ́ káwọn olóṣèlú máa tàn wá mú. They are still using POS to take money, and you pay money to take your own money. If the POS are still working, the bank will not be effective again. The POS should be closed down. Yeah. Mrs. Bisi Makanjuola, ẹ rí sọ. So ẹ rí sọ. So ẹni wá fẹ́ withdraw nsìn, kó ti a ti máa book ẹ̀ sílẹ̀ ni o. Even though àwọn all these POS, they are not giving people more than 10,000. Lẹ́yìn kan fún yín ní 2,400 lẹ́sìn máa fi gbà á. So tó bá send 2,000 sí wọn, mọ̀ pé 1,600 ló fún ẹni tó fún lówó. Tó bá send 3,000, mọ̀ pé 124 lẹ́ni tó fún lówó. Bó ṣe ń yọ nìyẹn o, 200 lórí ₦1,000 ni mo ṣe ń ṣe nìyẹn. Bọ́ kí ló fà á tí ariwo ò fi wá sí mọ́? Protest ẹ̀rí tá ń ṣe nígbà kínní yẹn, it's been sponsored by some politicians tí wọ́n rówó lò as their campaign. Ẹ wo, àní ìjọba ìlú mọ̀kàn ní ká sáré kí n sáré wá sí online kí n béèrè bí owó wà lágbègbè ìtọ̀dọ̀ yín, bí a lè rówó gbà lọ́dọ̀ tí yín ló jẹ́ kí n wá sí online. Ẹ ṣé. Once again, Koiki Media will bring the work closer to your doorstep.